Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ yìí tó fún mi láti wà níwájú yín láàárọ̀ òní láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì kí àwọn bàbá wa nínú Olúwa àtàwọn màmá wa nínú Olúwa fún àǹfààní tí wọ́n fún mi láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà, mo dúpẹ́ gan ni mà. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú. Ìfàmì òróró yàn yín ò ní gbẹ. Ẹ jẹ́ ká dijú fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga, ṣe yín lọ́ba nítorí pé ìwọ ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ò yí padà. A dúpẹ́ fún ọjọ́ ìsinmi òní èyí tó mú kó ṣojú wa. Olúwa, bá a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ.
Àmín.
Ṣí wa níyè.
Àmín.
Ṣí wa lójú.
Àmín.
Là wá létí.
Àmín.
Ògo ni forúkọ rẹ.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Àkòrí ìwàásù mi fún tòní ni ìgbàgbọ́. Ìjẹ́ kí là ń pè ní ìgbàgbọ́? Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Ẹ̀hẹ́n, kí ló sọ?
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdáni.
O tí mo bá ti ń wàásù báyìí, ẹ máa wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Jẹ́ ara ẹni tó lè bá wa kà á dáadáa. Hébérù orí 11 ẹsẹ̀ 1, kí ló sọ?
Ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí? Ìjẹ́rìí ohun tí a kò rí.
Àhá. Tẹ̀síwájú.
Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà tí ń rí ẹ̀rí rere.
Nínú rẹ̀ ní àwọn alàgbà Tí ń rí ẹ̀rí rere. Ó tó. Bíbélì jẹ́ kó yé wa wípé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Èyí túmọ̀ sí pé ìgbàgbọ́ la fi ń wo Ọlọ́run, ìgbàgbọ́ la fi ń bá Ọlọ́run rìn. Bàbá, màmá, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa, ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, ràn mí lọ́wọ́. Díjú ẹ̀ kó sọ di àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.